Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èwo ní tèmi báyìí? Ó dé èèyàn méjì, èèyàn mẹ́ta tó ní Saheed, ìmọ̀ràn yín padà ṣẹ lórí Portable báyìí torí Ọlọ́run. Ike à ó ga àfìgbà tẹ́ ìṣàyẹ kí bọ̀bọ̀ ilé ẹ̀wọ̀n ṣá. Èwo ń tèmi? Ọlọ́run ni, Ọlọ́run ni ò jẹ́ kó ṣẹ̀wọ̀n, kì í ṣe èmi, kì í ṣàìwá, kì í gbogbo àwọn tó dá sí yẹn, Ọlọ́run lò wọ́n ni. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yẹn torí inú ẹ̀ mọ́. Lóòótọ́ gànràngànràn ẹ̀ ó pọ̀, ó sì ti bẹ̀rẹ̀ gànràngànràn yẹn, kò kàn ṣe nǹkan tí ò dáa ni. Ó normal. Ẹ̀ wọ́n ní ẹni tó bá jẹ́ ọlọ́lá, tó bá ní aṣọ, tó bá ní irú aṣọ, kò kí ń fẹ́ kí, kò ní lè fàṣọ ya, kò dẹ̀ ní fẹ́ kí aṣọ aláṣọ ya. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ yìí. Ṣe rí ilé ayé yìí, ẹni bá là ló mọ iyì ọlà. Alákìísà kò lè pọ́n aláṣọ àránlé. Kò yé yín? Ẹni bá là ló mọ iyì ọlà. Ẹni bá wá bá wọn rìn, bí wọ́n ṣe ń rìn kó tó là, ló máa mọ iyì ọlà tí ò dẹ̀ ní fẹ́ kí ọmọ làkejì ẹ̀ ó jábọ́. Mo ráwọn kan gbà tí mo ṣe program yẹn náà, ah, ó máa ṣe wọn ní, ó máa ṣe gbá ní, ó máa ṣàwó ní o, ẹ má dá sí nǹkan tí ó kàn yín kíní kan. Èmi má kàn sọ̀rọ̀ lórí media ni. Kì í ṣe pé tí n bá ní interest nínú case yẹn láì sọ̀rọ̀ ní orí media, kì í ṣe pé mi ò mọ̀nà tí mo lè gbà bá my brother, my lovely daddy, Dàpọ̀ Abíọ́dún, governor Ogun State. Kì í ṣe pé mi ò mọ̀nà tí mo lè gbà bá wọn sọ̀rọ̀. Ọ̀nà wà, ọ̀nà wà, bọ̀ mi ń kọjá yèmí. Mi ò dẹ̀ kí n sábà disturb èèyàn pé mo pè yàn. Nínú ọdún yìí, ìgbà kan péré ni mo ṣe voice note fún olóyè Májàsọ́lá pé mo ní connection, mo ní contact, mo ní nǹkan ẹ̀ normal ìyẹn wà, but I just stay on my belief, I stay on my lane pé èèyàn kì í wojú èèyàn. Mi dẹ̀ kúkú ní wàhálà tí mò ń dá sílẹ̀ débi pé màá ṣe wà máa wá nọ́mbà gómìnà, àbí máa ṣe máa pè wọ́n káàkiri, àbí máa ṣe mi ní wàhálà kan tí mò ń fà. Ọmọ dáadáa, ọmọ jẹ́jẹ́ ni mí. Mo ṣe business mi, bí wọ́n bá gbéṣẹ́ fún mi, màá ṣe, màá dẹ̀ ṣe, màá deliver ẹ̀. Mi ní problem pẹ̀lú anybody. Ẹlòmíì àti ẹ̀tún bá mi ṣe business dọ̀gá máa sọ pé, "Ah, Saheed, tó bá sọ̀rọ̀ lórí media báyìí, ojú ẹ̀ dẹ̀ máa le kankan kankan, ẹ̀rù ẹ̀ dẹ̀ máa bà wá." So báyìí ló ṣe rí kíní kan máa ní normal. Ojú mi lè rí online. Àìmọye àwọn tójú wọn tutù online tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ò dáa. Àìmọye àwọn tó jẹ́ pé ojú wọn tutù online tó jẹ́ pé wọn ṣe bá dòwò pọ̀. Àìmọye àwọn tójú wọn tutù online tó jẹ́ pé ọmọ ọlọ́mọ ò gbọ́dọ̀ kó sí wọn lọ́wọ́. Àìmọye. Ojú kọ́ ni gíràn, ojú tútù kọ́ ni èèyàn fi mọmọ gidi. Ojú mi lè le kí n jíran normal normal, kí n stubborn, but I stubborn for good. Èmi kò dẹ̀ kí n fẹ́ kí nǹkan tó dá bàjẹ́. Kò tí ì sí ayé ẹni tó bàjẹ́ lọ́wọ́ mi rí. Mo tútù sọ lẹ́ẹ̀kan sí, kò tí ì sí ayé ẹni tó bàjẹ́ lọ́wọ́ mi rí, torí gbogbo ẹni tọ́lọ́run bá gbé sípò ọgbọ́n, má jẹ́ ń lu sọpá agbára, ẹni tọ́lọ́run bá gbé sípò ọgbọ́n, Ọlọ́run fi ṣàdánwò fún yín. Mi ti sùn, ojú rẹ̀ tó ti mọ́. Mo ṣiṣẹ́ ni, mo ṣiṣẹ́ mọ́jú ni. Gbogbo ẹni tọ́lọ́run bá gbé sípò ọgbọ́n, Ọlọ́run fi ṣàdánwò fún ni o. Ọlọ́run ti fi ṣàdánwò fáwọn kan rí láyé ọjọ́ òun tán fail. So ilé ayé yìí, ó gba ìwọ̀ntún, ó gba ìwọ̀nsì. Èmi kò lè tọrọ pé káyé Portable bàjẹ́ láíláí. Èmi kò lè tọrọ pé káyé ọmọ nìkan jì mí bàjẹ́ láíláí. Portable Ọmọlálọmí, má fún olóyè Dàpọ̀ Abíọ́dún, má fún wọn body tì mọ́ o. Body tì yẹn pọ̀ o. Tó bá fẹ́ ṣe campaign fún yàn, jẹ́ kẹ́ni ẹ gba candidate ẹ̀ náà. Tẹ́ni yẹn bá gbà, tó bá ti ṣúọ̀ fún, tó bá yẹ pé òun ló fẹ́ tẹ̀lé, fine. But èèyàn wà lórí ipò, kò tí ì ṣe tán àti fipò lẹ̀. Àwọn nǹkan tó mú challenges wá báyìí ni mò ń sọ yìí. Tó bá gbọ́rọ̀ sí wa lẹ́nu, ó máa pay ẹ̀ gan. Má fún Mr. Dàpọ̀ Abíọ́dún, gómìnà, jẹ́ pé wọ́n ní His Excellency, wọ́n deserve respect. Èèyàn gidi làwọn náà, wọ́n ń ṣe ẹni burúkú. So má fún wọn body tì mọ́, jẹ́ kó ní kálukú máa ṣe tiẹ̀. Èmi tí mo sọ̀rọ̀ ẹ̀, mo call for separation ni. Mo ní interest nínú Nigeria separation ni. Orí ọwọ́ tèmi wà nìyẹn, wọn ò dẹ̀ ń bá mi dù. Self determination is not a crime. Kò máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run á gbòmìnira Yorùbá fún wa. Àdẹ̀ sọ yí pé káwọn gómìnà wa kú torí pé a fẹ́ gbòmìnira Yorùbá o. Àwọn náà ló máa ṣe. Àmọ́ àti máa kó wa làbújá yẹn làwa ò fẹ́. Àti máa kó wa lọ sábújá, Àbújá fowó wa ṣararin dín.
Títì wa ò dá ń bí, iná ò dá ń bí. Àwọn èèyàn wá ń fowó, àwọn tó ń pera wọn ní leader, wọ́n ń fowó wa lodge sí hòtẹ́ẹ̀lì. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Wọ́n kàn fowó wa gbádùn ayé ni, wọn ò ṣe kankan. Àbújá ò dẹ̀ rí rádaràda. Gbogbo wàhálà táwọn ọmọ wa, àwọn ọmọ, àwọn civil servant wa ń ṣe nílẹ̀ Yorùbá ń bí, Àbújá náà kó lọ. Ẹ má bínú, mi ti sùn ni, mi ti sùn ni. Nǹkan tó fà á nìyẹn. Ẹ má bínú pé mo yan. Ẹni tó bá dáa fún wọn kì í sábà lójú oorun. Ẹni tó bá fẹ́ ṣoríire kì í sùn àsùnpara o. Ẹ lọ take note yẹn. Ìwọ tó ń sùn lóru, tó ń ṣe o tí ready àti make ẹ o. Tó bá fẹ́ make ẹ, ah, sleepless for benefit, bí máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. So Portable, má fún bàbá yẹn body tì. Ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe, kóníkálukú máa ṣe tiẹ̀. Portable Ọmọlálọ́mí, iléeṣẹ́ kò ní jóná, wọn ò ní demolish iléeṣẹ́ lágbára Ọlọ́run. Àwọn nǹkan tó bá yẹ kó, àwọn pépà tó bá yẹ kó gbà, kò tí ì late, lọ́gbà kó jókòó ara ẹ̀, máa ṣe business ẹ̀, máa fún wa lórin. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà, máa tó fáwọn tèmi náà ní lámbà nígboro, lámbà ńlá tó máa jẹ́ odidi album ni. Èmi náà work towards on my album lọ́wọ́. So gbogbo ẹ̀, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But mo nǹkan tó mú mi ṣe program yìí ni pé mo dúpẹ́ pé ayé òkè mi pé ṣé kò tán. Lóòótọ́ mi ò bá dé kóòtù, inú ilé mi lèmi wà ó, mi ṣe ò bọ̀, inú mi kàn dá sí ni. Ayé òkè mi pé ṣé kò ká lójú ẹ̀ báyìí, torí mo ráwọn nǹkan tó ń bọ́ sí online tó ń ṣépè fún Portable. Mo ráwọn nǹkan tó ń sọ pé ó máa ṣẹ̀wọ̀n ní, ó máa ṣe gbá ní, ó máa ṣàwo ní. Òye òye wọn dáadáa ni. Gọ̀rọ̀gọ̀rọ̀ tó ń ṣe yẹn làwọn rí bọ̀, wọn rí dàkejì ẹ̀ níbi tó dáa sí. Ibi tó dáa sí yẹn lèmi rí, torí pé mi kì í wá ṣùgbọ́n ọmọ lèkejì ló fà á. Ibi tó dáa sí yẹn ni mo rí. So Portable, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀. Nǹkan tó ti fàárọ̀ kójọ kò ní falẹ̀ bàjẹ́ o. Àwa tá a jẹ́ gbọ́n sí ẹ la máa bá ẹ sọ̀rọ̀, torí àwa ò kì í ṣẹ̀gbọ́n ìyá tó lọ ń tọrọ owó lọ́wọ́ ọmọdé. Ah, kọ́lọ́ má dá mi padà sẹ́yìn, ọba ni mí, olórí lèmi náà. Nǹkan tí èmi gbé lọ́wọ́ lẹ́yìn máa wá wá, ó ṣùọ̀ fún mi ni, torí mo ní lọ́wọ́. Tẹ́yìn ò bá dẹ̀ wá wá, nǹkan tí mo ní lọ́wọ́ yẹn, ó tún tó èmi náà jẹ. Ó tún àṣírí tó tún wà ń bẹ̀ ni ó tún tó mi jẹ, torí ó dá mi lójú. Ṣùgbọ́n Ọlọ́run má ṣe wá ní ẹ̀gbọ́n ganuganu. Lọ fowó ẹ̀ invest, tọ́jú ọmọ, tọ́jú ìyàwó ẹ̀, má bùjọba mọ́. Tó bá ní correction tó fẹ́ ṣe fún wọn, ṣe fún wọn normal normal, but body eating, threatening, má jẹ́ kó wà ń bẹ̀. Mo lè bú anybody, but ó máa ní reason. Mo gbọ́dọ̀ sọ reason tí mo fi bú ẹni yẹn. Wọ́n yẹ pé kí n máa fún anybody body eating. Ah, body eating lọ fà, ó lọ fà, ó máa ń dùn yàn ẹ̀. So bóyá jẹ́ nìyẹn o. Ah, ní rógùn ìpadà sẹ́yìn o. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn kí mi ṣé kò tán o. Ṣe náà sọ pé àfìgbà tá ìmọ̀ràn yín padà ṣẹ lórí Portable, torí pé mo wà nú àwọn tó fẹnu sọ̀rọ̀ ọmọ yẹn dáadáa tí mo dẹ̀ fún lámọ̀ràn ló fà á. Kọ́lọ́ má dojú ti gbogbo wa. Ire o.